Ẹ kárí láì.
Ní báyìí, ṣé kò sí wàhálà mọ́?
Ẹ ìyàwó, ẹ má bínú, ṣé gbogbo tá a bá ti ń tà látàárọ̀ tẹ́ bá ti sílé ká máa kó fún new CEO?
Tí ó yẹ ni bẹ́ẹ̀ mo sọ, ó ní sáńtó dájẹ́. Wọ́n kó bèbí ó ń ké sí ẹ lórí ni, orí rẹ burú ni. Ládùúrú ìyà tí mo jẹ kí n tó rí bíbá gbélẹ̀, ládùúrú àgbo tí mo kiri, tí mo ta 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 ń bọ́ stọ̀pù, tí mo ta ń gọ́tà, mo wá kówó rẹ̀ jọ tán, mo wá ra lé, mo ṣe ṣọ́ọ̀bù rin gidi. Àwọn ọlọ́fẹ́ máa kọ́wọ́ mi fọkùnrin, èmi ò fọwọ́ mi fọkùnrin ṣeré o. Ọ̀tọ̀ lówó, bó ti sọ lẹ́ẹ̀kan, ọ̀tọ̀ lówó, ọ̀tọ̀ nìyí, ọ̀tọ̀ lówó tèmi, ọ̀tọ̀ lọ́rọ̀ kọ́ o. Ìmọ̀ kẹ́, ìmọ̀ gẹ̀kẹ́ yìí náà mọ̀ kẹ́, àmọ́ owó mi, àpò mi ní ògbé o, àpamọ́wọ́wọ́ àtàrẹ̀jẹ̀rẹ̀ ọjà ni o. Mo fò sí o.
Ramota, ayé àwọn old school ló ń lò. Ayé ìsìn tó fóra ló kọ tí ẹ ń pọkùnrin. Àwọn ọmọ ilé ìmọ̀ fọkùnrin ló wo ní gbogbo school style gbogbo tiẹ̀ hùn. Ẹ gbogbo ẹ sórí rẹ̀ yọ ọmọ yìí. Ẹ àwọn oríire lẹ́sìn oríire plural. Ẹ pẹ̀lẹ́ ẹlẹ́.
Ẹ fọkùnrin lówó, ẹ kó ṣe ọmọ lọ.
Ẹ rọra o.
Ṣé o sì tẹ ẹ̀kọ́ tí wọ́n jọ ọkọ mi? Ẹ̀kọ́ tí lẹ́yìn wẹ̀rẹ̀ yìí.
Bàbá yóò ní gbádùn. Ẹ̀kọ́ tí wàá ju tèmi, ṣé kí n máa mú mi ní láì ṣe radiator?
Bó ṣe máa lọ bá boyfriend wọn ló ń wà lára wọn.
Ọdẹ rẹ yìí kọ́ lọ́wọ́ bọ̀ gbà. Ṣé mo ló ti gbà ná? Ìlú wo ló ti ṣé kò náà ni?
Èkó iná ni.
Wo ìtààmú tó jẹ́ ká máa lọlé, ó ti sú mi, ilẹ̀ ti ṣú.
Kí ló tó ń ṣe báyìí náà? Àìṣe débi àti ìlú 5 minutes ká máa lọlé.
Ilẹ̀ ti ṣú, ṣó rí táìmù ni? Ó ti sú èmi o.
Ẹ tí lè bá ṣú ilé oṣù, ṣé o mọ̀ pé torí tiẹ̀ mo mọ̀ gbé wá bí ni? Ṣé o mọ̀ pé o fi mí pa last week ni? Ní tí mo ṣe yẹn mi ìgbádùn rárá. Èmi mo mọ̀ fẹ́ kí ìbọn mi báyìí ni.
Ìta la wà, ṣé o bóyá ń pariwo?
Àwọn olówó
Dandan ni kó gbèsè lédè ta.
Kó bẹ́ẹ̀ jàre. Kó bẹ́ẹ̀ jọ.
Dúró dúró, torí tèmi ló ṣe mú gbogbo ilé.
Mo fẹ́ mú gbogbo ẹ̀ pọ̀ kí wàá ṣe é léṣe, ó máa ga tán ni Ọlọ́run.
Then boss brain ẹ̀. Bad news. Mo ń ṣe period mi lọ́wọ́. Mú dáadáa kó para ẹ̀ dànù. O ò dẹ̀ níbi tó ń lọ. Àjọ máa sunú lé yẹn lálẹ́ ni. Múra sí. Ṣé kí n bẹ pé?
O kí ló ń ṣe lọ?
Mo ń ṣe period.
Pure.
Period menstruation.
Ah, wọ́n ti mú kí ìjáde.
Àwọn ọ̀sìn lé mú kí jáde.
Já mọ̀ tún lè ṣètò yìí dé.
Kárẹ̀ kárẹ̀ kárẹ̀. Ayé ayé.
Jọ́mọ̀.
Wèrè sọ ẹgbẹ́ ẹsẹ̀ mọ́ bọ́ńdà.
Ẹ̀.
Ayé ibo ló fi fóònù ẹ sí?
Ìbòrò nílé ti sálá. Àbẹ́ mọ̀ gbọ́ béèrè èwo nìdáhùn. Kí n tiẹ̀. Ìwọ lọ ra fóònù fún ni.
Anyways, ṣàlàyé láwọn ti pè é pè é pè é ò pick up.
Ah, mo dáràn. Yé ẹ àbí bí àgbà tí mò ń wẹ̀. Ǹtẹ̀ wàá mọ yín lọ wọnú lé nìsín.
Báwo lẹ̀ parẹ́? Ó ní Sunday òní yìí ká fi gbé fàájì lọ.
Ó pọ̀! Káwọn jẹ gbádùn. Kò sí àwo, ó ti dáa.
Wo èmi tiẹ̀ fẹ́ lọ rí bàbá kan tèmi.
Abọ́kọ̀ kú rúùtù rúùtù. Ó dáa.
Wèrè kí ló kún ẹ̀ bẹ́ẹ̀?
Àgbo ni lórí bá ti wà báyìí.
Lọ́lọ́. Ó ní ẹ. Ẹ jẹ́ àṣẹ fàájì díẹ̀ kí n tó máa lọ.
Ó lọ́mọ ni fàájì ló bá dé.
Níbí lónìí. Okay.
Kọ̀lékọ̀lé kan ń ṣe wàhálà lásán.
Kò ṣiṣẹ́ lónìí, mi ṣiṣẹ́ rárá bó ṣe wà yìí.
Ayì máa rọra. Ayì máa rọra. Máa rọra. Gbàgbàgbàgbàgbàgbà.
Ó ṣe.
Kí ni?
Àfọwọ́fà tún bẹ pẹ̀lú eégún ìdílé. Tó bá ilé kọ́ bí tìyá mi ṣàlàyé sọpẹ́ tìyẹ bọ́ba aláwùjá. Tí kì bá ṣe bólúwa tẹ́lẹ̀ ọ̀hún mọ̀. Kọ̀lékọ̀lé kan ń ṣe wàhálà lásán. Ọlọ́run ló mú
Ó ti sórí rẹ̀. Ṣé ó ya wèrè ni kí wọ́n ṣe máa ní kí n kó méjì?
Ọ̀dẹ̀ ni ò ń bẹ́.
Ọ̀dẹ̀ ni ẹni kò tí kọjá.
Abirùn. Ó yá ṣáà play.
Kó wọ́n náà.
Enter market. Mú méjì.
Ó yá kò fẹ́ kú ṣá.
Abirùn.
Ìwọ náà kó méjì.
Aláyé enter market jọ.
Ó tiẹ̀ níyẹn tẹ́lẹ̀ ló wá ń
Pọ̀ ok.
Ọjà jẹ́.
Kó méjì, kó méjì, kó méjì, kó méjì.
Mo ti kó.
Ó ti kó. Ó yá. Tó o gbèpè.
Jẹ́ kí no, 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 no.
Ṣé wọ́n ló yẹ kó play? Wọ́n ló yẹ kó play.
Mo fẹ́ fọyín lẹ́nu ni ara mi ń gbọ̀n.
Ẹ tẹ wọ́n ń play òṣì tẹ́lẹ̀.
Ó rẹ̀ yìí.
O fẹ́ máa yọ.
Láì ṣẹran aṣẹ́wó lẹ wá ń ṣe bálabàla bí ọwọ́ òjò.
Ó ti yé mi.
Wo kó tó play kí n mọ̀ fọ́ fọ́rùn o.
Ah, lórí kí ni ṣó ń ṣe exam ni?
Kò sí lójó.
Ọlọ́run ṣé ó easy ní kémi kúrò lù ńlá kí n tún wá wá sí ìlú ńlá.
Ó nìyẹn ayì.
Ńlá versus ìlú.
Ṣé mo mọ ọkàn tí mi ń ṣe ni? Ah, ó ti mọ̀ ọ̀rẹ́.
Dòdò.
Dòdò ń dá wà.
Ẹ̀yin ọmọ ìgbádùn lẹ́wà o.
Mo mà dé láìkì fàájì tiyín ìkẹ́ lẹ́nu iṣẹ́. Ẹ fàgbó sílẹ̀, ẹ ṣe kí ni, ẹ bọ́ sí the world, ẹ lọ general market.
Ẹ wò á ti àṣẹ ẹ àbí ìyá wa ní ṣàlàyé lónìí tán òní o, ká fi mọ ṣàyé, ká gba líìfù, ká rest.
Alágbo ń gba leave.
Àlàyé wà.
Alágbó ní leave.
Irọ́, irọ́, mi ìdààmú wà náà.
Ó ti yí ẹ. Wọ́n kò ní sọnù.
Ó fòró òdààmú òpin yìnkìn. Ó yá, who next? Ó yá, play. Ó ti tán.
Ó ti fọ́ lẹ́nu.
Wọ́n sí lọ kíní. Ṣé mo rò bóra ilé ṣé lè wà òkè? Ó yá, lóló.
Lólò kí ni kí tó kó méjì mọ́.
Ó ti ń pẹ́ jù lọ́wọ́ ẹ̀, kí ló ṣe ẹ̀? Máa bára lẹ̀ náà.
Ìwọ gan ara ẹ̀ ń gbọ̀n.
Market ẹ opponent, fi market lẹ̀, má yẹ kíkọ́ dà kan láàmú.
Sí wàhálà tiẹ̀.
Wo fine girl, wojú mi, sáré bá mi mú láìtà wá nulẹ̀.
Sọ́sọ fípa àtà láìta bí kò sí láìta jọ.
Ẹ mo lè lo yẹn náà tó bá máa yọ náà.
Ẹ̀dùn ẹ tẹ́ bá ní láìta ẹ̀ fún wa ní ṣàná.
Ah, ní ṣàná.
À ń lò ń bí báyìí.
Ṣé cylinder yẹn máa yọ náà? Bá mi mú wá.
Ẹ fẹ́ gáàsì.
Ẹ mo lè lo yẹn náà tó bá
Àráyè.
Ẹ dẹ̀ stop ẹ.
Ẹ wá, kí ló ṣe yín? Àwa ò sínú wọn náà. Ṣẹfẹ́ lẹ́ẹ̀mà wa ni látàyè kéré máa ń jẹ́ níbí báyìí.
Ẹ ah, kí ló ń ṣe yín náà?
Ó ń fagbó bí.
Gbogbo ẹnu òṣìdá kẹjàre kó lọ gbé.
Ẹ má wọrí, ẹ tó máa lé yín bọ̀. Ẹ gbẹ́ ìgbọ̀n ni, ẹ má wọrí, ẹ máa ṣe bí olójú.
Fẹ́ lọ gbé gáàsì wa. Ọmọ akẹ́. Akọ́kọ́ máa lo ṣàkárá. Ṣé o mọ bẹ́ẹ̀ mi ṣe jẹ́ sí ṣàlàyé ni?
Cylinder ló fẹ́ lọ gbé wá.
Ẹ kó gbé wá kémi ṣàtì láìtì
Wá ṣe bí fàájì lè ní gbogbo ilé ìtẹ̀ ń ṣe yẹn ní
Ẹ jẹ́ kí n sọ
Kò lè fẹ́ o ká.
Ẹni sùn.
Kí ló ṣẹlẹ̀?
Ṣàlàyé ò ní fẹ́ kẹ́ ẹ fa gbòǹbì o.
Kí ló Wá kúrò lórí ẹ̀dá rẹ̀.
Ẹ wá máa lọ.
Ló fẹ́ kí ló fẹ́ fẹ́?
Ọjọ́ ìsinmi rárá ni.
Ayé ti pẹ́ tí lé ni.
Jogodo.
Ṣé o ní láìta lọ?
Báwo ni sáré yá mi láìta ẹ̀?
Àláìta wa máa bí ẹnẹ. Àlàyé wa ọ̀pá funfun lélẹ̀. Ọmọ pé ṣàlàyé ń ṣerú nǹkan báyìí ń bì. Kò yẹ kó jẹ́ ìwọ dòdò. Àbátẹ̀mọ̀ ní pé mú àṣewà mú stranger wà ṣọ́wá yẹ kó jẹ́ ìwọ ló máa ṣerú nǹkan báyìí.
Jogodo kúrò lórí ẹ̀. Látàyè bójí ojí mi lèmi àti ṣàlàyé tiwa. Kò sí kan tí mo fẹ́ ṣe é bí tí ṣàlàyé fẹ́ bínú lé lórí náà.
Wo wo dòdò.
Jogodo fọ́nbù ojoojó ayé ojojú wa látàbúrò àníta tó ń tata níwájú Intercontinental, ó fọ́nbù gan-an. Ní sùúrù, wojú mi, ṣé ó má ṣe sọ pé ó mọ̀ mí sìn pé èmi tí mi báyìí ti jẹ ilé mi lè jẹ ẹ̀bà, mi lè jẹ iyán, mi lè jẹ sẹ̀mó ni? Kí ló ṣe ẹ́? Ẹ kí ló ṣe ẹ́ lójú? Ẹ dúró dúró.
Ọmọ ọba, let's go. Mo wà pẹ̀lú ẹ̀.
Ó ti yé mi.
Obi ṣóyè yín. Ìpátá pawó ọmọ awo àlè pọ̀ gbẹ̀rì bẹ́ẹ̀ ṣóyè yín.
Ìyẹn náà wà.
Àṣẹ làwọn ilé ẹ̀rí póbìnrin ni wọn, ìlúbìnrin dẹ̀ ni wọn. Ẹ ká máa ṣe kí n ká máa lọ sábẹ́tẹ̀ kí n gbé yín débẹ̀.
Ah, wàá ṣeré, ó ti fún wa láìpì káwa ṣe kí ni ká change location, kò ní bàjẹ́.
Má sùn lè má gbé yín lábẹ́tẹ̀ everything.
Ọwọ́ ìyá mi. Hello.
Kó sì dànù kẹ́ kó sì dìde jàre.
Ee, wá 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 wá, awóráwo awóráwo awóráwo, agbo citizen lè ṣó yí ẹ, kò ń ṣàgbo lágídí gbà, obìnrin ní lágídí gbà.
Jogodo.
Jogodo bó ló mú wọn lọ.
Wa ó yàtọ̀
Ẹ mọ bá ní ṣọlá bẹ́ẹ̀.
Ẹ ṣá, ẹ ṣe, ẹ wọ, ẹ rántí kó ẹgbẹgbẹgbẹ máa lọ. Ẹ máa lọ.
Jogodo náà kó sì lọ jọ.
Ẹ.
Ah, Jogodo, ṣàlàyé máa dé.
Ó tiẹ̀ tó bí Jogodo.
Ẹ kó lórí ẹ, kò sí ọkọ.
Ṣàlàyé máa dé.
Kò sí ọkọ. Akínyẹ̀wò wèrè.
Abẹ́ẹ̀ rí ni. Jogodo ní mọ̀ ń sojú báyìí bí ẹni tí kòkòrò mọ̀ mú lójúmọ́ ni.
So olórí burúkú yẹn fagbó.
Ní Jogodo ní ń ṣẹ́jú mọ́ wọn. Hey, sísè pé Jogodo náà ti ń fagbó.
Mo fura sí bọ̀, kò lè jẹ́ bẹ́ẹ̀.
Ó mú wọn lọ ni.
Ẹ bọ́ wà lẹ́rù Jogodo. Ah, tó bá jẹ́ pé gbóni bọ́ yẹn ń fà tí mo padà lọ gẹ́ẹ̀tì ẹ̀ tó fi gbóró wá bíbá yìí tí yà máa bàjẹ́ ni o.
Kò lè fa, kò lè fa.
Ṣàlàyé máa tó dé.
Ó yá, ó yá, ẹ play, play.
Ta ló fẹ́ play?
Àwọn pọ̀ bàbá àwọn ọmọ yẹn sọ̀rọ̀. No, mi ò lábá àwọn ọmọ yẹn ṣe ń rí mi fín.
Pé mo máa ń jọjà bíbá ni máa ń dágbọ́n wà máa kàn máa.
Ibi náà.
Ìwọ náà ò já wa tán náà.
Ìwọ náà ò bá ti já wa sí pé Lekki duplex wa, báwo làwa ṣe fẹ́ mọ̀? Wò ó, jẹ́ kó yẹ pé má máa gbé wa láwọn ọmọ yẹn lọ́wọ́, jẹ́ kó yẹ pé ẹ̀gbọ́n àdúgbò wa o, hierarchy dẹ̀ wà nú gbogbo nǹkan. Ó ti yẹ.
Ojú ni pé ibi ìlàlẹ̀ tí mo jà o.
Ẹ kò sí wàhálà.
Ṣàlàyé má gbowó lé lọ́ta o, ẹ máa kàn sọ́dọ̀ ìyá mi o.
Ẹ kò sí wàhálà. Ẹ sẹ́kọ̀ òun mẹ́lẹ̀.
Ọlọ́run ibẹ̀ yẹn lálákọ̀ọ́kọ́ ibi lẹ́lẹ̀.
Ó ní sẹ́kọ̀ òun mọ̀ lélẹ̀, jẹ́ ká wọlé ká kí mọ́mí ẹ o. Mọ́mí Jogodo, ẹ káàsán, ẹ káàárọ̀, ẹ káalẹ́ o.
Ẹ má ṣe bẹ́ẹ̀, má lọ kí àwọn yé mi.
Ọmọ ìyá mi.
Ọjà mi ò lọ àlọ́.
Ẹyọ kan ní ojú kan làdá ní.
Ọmọ mo ti gọṣẹ́ yẹn síbi bẹ̀ẹ́ ṣá.
Síbi bo?
Ìgbà tí mò ń kí fọmọ lóló yẹn ta fẹ́ máa lọ, mo rántí pé mo mú dání, mo dẹ̀ fi sórí tébù. Tí mo mú òun ṣá.
Ọlọ́ṣẹ́ ní òdòdó.
Hello, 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 hello. I need láti tètè lọ wà, ó ti yẹ, mi ò fẹ́ wàhálà fún ṣàlàyé o. Mi ò fẹ́ wàhálà fún ṣàlàyé o.
Àwọn ọmọ àlè yẹn. Ẹni ṣe orí burúkú. Ah, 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 ah. Hello, hello, ẹ wojú mi. Ẹni ṣe orí burúkú. Ogun ayé yín ò ní bọ́mọ yín lọ́wọ́. Ilé ayé jẹ́ má jẹ́ ní sùúrù, ẹ jọ̀ọ́, mò ń wá ọjà.
Ẹ dúró, ṣé ewédú lẹ̀ ń wá ni àbẹ́fọ́ àbílá?
Ọ̀run ńlá ni. Jọ̀ọ́ má bínú, ṣé ó máa ní òrí kíní funfun tí mo gbé sẹ́nu bí tẹ̀tí torí ẹ̀ lè wá kúrò níbí?
Ee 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 ee, wo bí ẹ fara yín balẹ̀. Èèyàn tèmi lẹ́yìn, èmi lèèyàn yín. Ẹ gbé mi débẹ̀, ẹ jẹ́ kí n mọ bó bá ṣe ń lọ gangan. Ẹ má fi kọ̀bọ̀ kan nínú.
O fẹjọ́ lẹ̀kan wọlé lọ́kàn bá ń gbọ́jà.
Ọ̀pá funfun táwọn fi sórí tébù ó ti dín.
Àròpà.
Ọ̀pá funfun bó a ní láì ṣọ̀ṣun Òṣogbo.
Ẹ wá wá wá, fọṣọ Òṣogbo sílẹ̀ o, fọṣọ Òṣogbo sílẹ̀ o, tí ẹ ò ní ta o.
Nǹkan tó ṣẹlẹ̀ ọmọ lólò yìí, táìmù tá a fẹ́ lọ lẹ́ǹkan yẹn tí mò ń fún lóhùn, ìgbà yẹn tó wà lọ́wọ́ mi yẹn, mo drop ẹ̀, mo rántí pé bí ni mo drop ẹ̀.
Lórí tí àìdẹ̀ ni.
Ẹ wọ́ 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 wọ́.
Èmi kọ́, mi mú kankan.
Wọ́n ṣe ṣó kò ń ṣe wọ.
Kò ń ṣe mi, èmi kọ́.
Ìwọ tó wé scarf yìí nǹkan. Ẹ máa dọ́gbọ́n ní.
Ẹ wo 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 wo, ní sùúrù. Jọ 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 jọ, bá mi yẹ díẹ̀. Dídé dídé kí wọ́n jà mí nídìí ẹ̀jọ̀. Ṣé lẹ̀ ń gbé ọjà ni?
Ẹ jókòó, mo fẹ́ kọ́ lẹ́nu yìí o. Tó bá délẹ̀ tán sẹ́yìn, ẹ ní dá sí o.
Káàbà yín wá mọ́.
Ẹ jókòó.
Kò sí wàhálà
Ẹ jókòó.
Jọ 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 jọ, bá ń gbèjì sókè.
Ẹ wo bí tẹ́ ẹ jókòó sí.
Jọ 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 jọ, ṣò lè ṣí bí jọ.
Ta ní í ṣe barbecue láìsí lábẹ́ igi àánú? Something is fishing. Something is fishing. Lónìí Ṣàngó Olúkòso, àkàtà yẹ́rìyẹ́rì, iná lẹ́nu ẹ̀, òun mú gbó.
Ó ṣe ń ṣe lágbo ara. Gbogbo infection tó ti lọ injection sí. Tó kọ tí ò lọ jẹ́ tètè gbé bọ́dì yẹ. Kó má bọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Màmá fún ẹ lágbo tó máa wò ẹ sọ o. Obìnrin ò bá nípọn nípọn bíi flèkì, ìyẹn ò kàn mí. Àgbo ṣàlàyé máa fi dọ́sẹ̀ rí àfún. Ọ̀pá ẹ̀yìn pẹ̀lú àfàtọ́. Lápò kẹ́míkà pọ̀ lọ́dọ̀ ṣàlàyé. Ọmọ tí mo bá ṣe ó máa kígbe ìsàlẹ̀ ń ro mí. Ẹgbowó yín.